Mi àlọ́, àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Ẹnu. Kí la fi ń ríran? Ojú. Fi ń tukọ̀? Ìjẹ. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ rí láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Ẹyẹ kókó ní kìíní, kókó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń bọ̀, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó ní. Ọlọ́run máa yọ ọkọ lọ́rọ̀ àbọ̀ olólùfífà bẹ́ mọ́ ṣílá, amóríyá àmàràyá gágá, okó kìí ṣe kíní, okó lóko ń jẹ́, okó lóko ń jẹ́, ìtura ní fún àbọ̀.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni lagi àfi gbà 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 gbà.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹ̀fí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí oúnjẹ.
Jangala jùkú ìjùkú ìjùkú.
Ah, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú.
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jangala jùkú ìjùkú ìjùkú jangala.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún, ẹ tòsì.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ọmọ wù mí o, ọmọ ó wù mí yéye, ọmọ ọmọ wù mí o, ọmọ o, ó wù mí púpọ̀ ẹ, ọmọ ọmọ ládé orí mi, ládé orí mi o, ọmọ níyùn ọrùn mi, láṣọ ìbora mi. Agbé mi gẹ́gẹ́ o lọ́jọ́ tí mo bá relé o bá mi, ọmọ rere lásìmí o e. Ọmọ níyùn, ọmọ nídẹ́, èsì lórí àtẹ olówó rọmọra. Bàbá lọ tán, ọmọ ní wọlé dé ní ọ, kò sóhun tá lè dọwọ́ rà tó lékè ọmọ. Òbí tí ó mọ̀kàn mọ̀kàn àkọlé ńlá tí ó jayé lójú láì mọ̀ pé ohun asán ni. Àbọ̀jọ́ gbogbo bí ọdún ọ̀fẹ́ kọ́ ọmọ ṣe ìgbẹ̀yìn. Ó yẹ ká fi yẹ́rù wọn pé òun ayé abáyé lọ. Ọmọ wù mí o, ọmọ ó wù mí yèyé, ọmọ ọmọ wù mí o, ọmọ o, ó wù mí púpọ̀ ẹ, ọmọ yé, ọmọ ládé orí mi, ládé orí mi o, ọmọ níyùn ọrùn mi, láṣọ ìbora mi. Àgbẹ̀ mi gẹ́gẹ́ o yé lọ́jọ́ tí mo bá relé o bá mi, ọmọ rere lásìn mi o ee. Ọmọ ló lọ́jọ́ ijó bá mi òun ló lọ́jọ́ ẹ̀yẹ, ẹ̀yin ẹ̀yin ò ní dákúkọ. Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí.
Mo ń fi àsìkò yìí, mo fi kí ọmọ mi. Ó máa ń pè mí ní olórí mi, ọmọ mi àkọ́bí mi, olórí. Ó máa ní wá pè mí, á ní wọ́n mi olórí mi ni ó máa ń pè mí. Mo ń fi kí ọmọ mi Alhamin Olúwadámiláre Àyàndá wípé ó kú ewu ọdún òní, ó kú ọjọ́ bí òní. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣojúmọṣù ní ṣàwọ̀ aṣoṣùmọṣù. Ànílé owó ànílé ní pèrègùn ní aṣọ tiẹ̀ ní agbára Ọlọ́run. Bó ṣe ṣe ọdún yìí, a ṣe tẹ̀mí, a ṣe tẹ̀mí nínú àlàáfíà, a ṣe tẹ̀mí nínú oore, a ṣe tẹ̀mí nínú ọ̀pọ̀lọpọ̀ ògo àti ayọ̀. Bí mo ṣe mọ bí a ṣe àwọn òbí ẹ̀ ṣe mọ àti wáyé ẹ̀, à ní mọ àti padà agbára Ọlọ́run. Bó ṣe ń dùn wá nínú ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi ọmọ náà bà wá nínú jẹ́. Ẹ mo kí Aliamin kú oríire ọjọ́ òní. My boy is today is my boy's birthday and I'm very happy. Tí ó wá dífá fún wípé ètò yìí ò ní lè pẹ́ rárá rárá, just 30 minutes. Tí n bá lè ṣe matchmaking lẹ́nìí, máa ṣe lọ́la. Kò ní lè pẹ́ rárá, but mi ò fẹ́ take àwọn fans mi for granted. Òun ló jẹ́ kí n really wá. Ètò yìí ò ní ju 30 minutes lọ torí pé à ń jáde, mò ń gbé ọmọ mi jáde, à ń jáde fún dinner, so ètò yìí ò ní pẹ́ rárá rárá rárá. In fact, wọ́n dúró sí mi lọ́rùn báyìí pé, "Mom, oya, let's go, let's go." Ni ó yẹ ká ti a ní dinner for 8 o'clock and we have to leave the house and then lọ very far from here. So mo fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin fan mi tẹ́ bá mi wish ẹ ní happy birthday, ní agbára Ọlọ́run, àgàn tí ò bí, Ọlọ́run á wo ọlá ọjọ́ òní, ọlẹ́ ayọ̀ á sọ nínú yín. Ìbànújẹ́ oṣooṣù á dópin, ẹkún oṣooṣù á dópin. Ẹni tó ti bí kò ní yàn kú, ẹni tó diwọ́ disẹ̀ sínú, bí ewé ṣe ń bọ́ lára igi tí kì í nigi lára, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa ṣe ọjọ́ ìkúnlẹ̀ wọn ní agbára Ọlọ́run. Bó bá ṣe ń fi erúkọ̀ ọ̀tún kúnlẹ̀, wọ́n á máa fi tòsè dìde lágbára Ọlọ́run. Àfọ̀n wọn á gbó kó tó wọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run, Ọlọ́run á ṣí yín nínú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọ̀kùn, Ọlọ́run á ṣí fún yín. Gbogbo ẹ̀yin tí àwọn ọmọ yín ń dàgbà tí wọn ì tí ì tó èjì àwọn ọmọ tèmi, ní agbára Ọlọ́run, Ọlọ́run á tún jẹ́ káwọn ọmọ náà dàgbà kó di ògbó. Agbára tẹ́ fi máa sìn wọ́n débi tí ẹ̀rù ò ní bà wọ́n, Ọlọ́run á gbé fún yín. Nǹkan kò ní ṣe àwọn ọmọ yín, kò ní ṣe àwọn ọmọ tèmi náà ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń ṣe birthday lẹ́nìí, gbogbo àwọn ọmọdé tó ṣe, ààbò Olódùmarè á dájú lórí wọn. Àwọn tó tún máa ṣe lẹ́yìn eléyìí lẹ́nìí, ààbò Olódùmarè á dájú lórí wọn. Gbogbo òbí, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní fara gbàrúwẹ̀, ẹ̀ ní rí bànújẹ́ lórí ọmọ. Ogun gbàmígbàmí, ọmọ yóò gbọ́ tèmi, Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run á wá fi àánú wa, Ọlọ́run á fi àánú òbí, pàápàá òbí tó ń jìyà lórí ọmọ, òbí tó ń làkàkà lórí ọmọ, òbí tó ń tọ́jú ọmọ. Ọlọ́run á fi àánú òbí sí inú ọmọ. Ọ̀tọ̀ ni kí òbí tọ́jú ọmọ, kí ọmọ dẹ̀ ní àánú òbí. Ọlọ́run á fi àánú òbí sínú ọmọ. Ẹnikẹ́ni tó bá jókòó ní bùbá, tó bá ní lẹ́yìn làálàá àti wàhálà tá a ṣe lórí àmọ́ àní jèrè iṣẹ́ ọwọ́ wa, Olúwa á fi ẹ̀jẹ̀ wọn ṣe ètùtù fún ilẹ̀. Ẹnikẹ́ni tó bá dúró wípé òun dúró pẹ́sẹ̀ ní ìjọ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ wa, wọ́n máa dúró ìṣẹ́jú kan fún wa ní, Olódùmarè á fi ètùtù, á fi ẹ̀jẹ̀ wọn ṣe ètùtù fún ilẹ̀ ní agbára Ọlọ́run. Àwọn ọmọ wa dàgbà, wọ́n á dògbó. Bó tilẹ̀ wù kí a pẹ́ tó láyé, àní mọ sàrí ọmọ, àní rí bànújẹ́ wọn. Àsìkò tá a bá wá ń jẹ wọn ọmọ yìí kò ní jó wa lẹ́nu. Wọn wá ní fi ẹgbá, wọn ò ní fi fún wa lóúnjẹ. Nígbà tí nǹkan àwọn ọmọ wa bá máa ṣojú wa, tó yẹ kó ṣojú wa, wọn ò ní sọ pé ẹ dìde ìṣẹ́jú kan fún wọn ò kọ́ ní meso recipe. Nǹkan tó fún wa wá pàrọwà burúkú fún wa pé má ronú mọ́, má wọrí, àwọn tó kù lẹ́yìn wọn á sọjọ́ fún ẹ. Olódùmarè ò ní jẹ́ kí wọ́n parọ́ àrọwà yẹn fún wa. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wish ẹ ní happy birthday. I'm very grateful. I'm happy, honestly, because today is his birthday. Mi ò ní pẹ́. Mo kọ́kọ́ fẹ́ lọ straight to the point. Mo sọ ìyẹn gbọ́ tìta ojókòó. Mo sọ lórí àwọn nǹkan tí mo sọ lánàá nípa òbò ọ̀rẹ́, nípa ara rírùn. Ẹ jẹ́ ẹ̀yin obìnrin, tí obìnrin bá ti ń súnmọ́ menopause, oríṣiríṣi ni hormones wa máa máa play up. A lot of things ló máa máa ṣẹlẹ̀ nínú ara wa. Hormones wa máa máa play up lóríṣiríṣi. Lára àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin tó bá fẹ́ wọ menopause ni pé ara wọn á máa rùn unusually. Wọ́n á máa tètè máa làágùn, àágùn yẹn máa máa rùn bí ìgbà tí obìnrin ọmọ bá fẹ́ wọ puberty, ọmọ bá fẹ́ bẹ̀rẹ̀ period. Ara bẹ̀rẹ̀ sí ní máa rùn, òbò á máa rùn unusually. So we have to be very careful. Àwọn obìnrin tó bá ti fẹ́ wọ menopause, ara wọn máa ń rùn, and ara rírùn ó máa ń jẹ́ kí okó ọkùnrin kó rọ̀ ni. Ara rírùn máa ó wà lára àwọn nǹkan tó máa ń pa okó ọkùnrin. Reason tó ṣe máa ń pa okó ọkùnrin ni wípé tí ọkùnrin bá dóòbò, tí òbò yẹn ń rùn unpleasantly, kí ni òórùn yẹn máa stick sínú ọpọlọ obìnrin, inú ọpọlọ ọkùnrin.
Tó bá jẹ́ ìyàwó ilé, irú nǹkan báyẹn lè jẹ́ put off fún ọkọ ẹ. Anytime tó bá ti rántí pé òun fẹ́ dó ẹ, má gbàgbé, tí ọkùnrin bá fẹ́ dóbò, the way it works, tó bá jẹ́ ìyàwó ilé, tí ọkùnrin bá kí ọkùnrin tó dó ẹ, á reminiscence, á ronú bó ṣe dó ẹ last time. Bó ṣe dó ẹ last time ló máa pe okó ẹ̀ kó le sí this time tó fẹ́ fi dó ẹ. Lára àwọn nǹkan tó máa rántí ní last okó tẹ́ ẹ dóra yín, òun ni bó o ṣe rùn, bó o ṣe smell, bó ṣe ṣeré fún ní orí bed, bẹ́ẹ̀ ṣe jọ dóra yín dáadáa. Tó bá jẹ́ wípé last one tó dó ẹ, ó fún ní wàhálà, àbí gbà tó súnmọ́ ẹ sọ pé ó fi mí lẹ̀, àbó fẹ́ mu ọyàn ẹ oní no, àbó fẹ́ kọ́wọ́ bòbò ẹ oní no, kíní yẹn máa pa okó ẹ, kò ní jẹ́ kí ọkọ ẹ wá sọ́dọ̀ ẹ. So kí ọkùnrin tó wá bá ẹ, ó ti ronú the last dídó tẹ́ ẹ jọ dóra yín. Lára àwọn nǹkan tó máa wá sórí ẹ̀ ní last dídó tẹ́ ẹ jọ dóra yín, òun ni báwo ló ṣe rùn, báwo òórùn wo ló wà ní orí okó ọkùnrin yẹn nígbà tó dó ẹ tán last time. Ṣé o fún ní wàhálà nígbà tó dó ẹ tán last time? Ṣé kó tó dó ẹ nígbà yẹn, ṣé o struggle? Ṣé kó tó dó ẹ last time, ṣé ó wá bá ẹ, ṣo refuse ẹ? Ṣé o fún ní condition pé kó má fọwọ́ kan ọyàn ẹ? Ṣé o fún ní condition kó má fọwọ́ kan òbò ẹ? Ṣé o ní kó má mú ọyàn ẹ? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, kíní yẹn tó bá bó ṣe rántí last past dídó tẹ dóra wọn báyìí, kíní yẹn máa kúrò lára ẹ̀, ó máa pa okó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Òun ló ṣe fà á tó fi dàbẹ́ ni wípé ọkùnrin gbá ó ń lọ bá obìnrin níta. Màá sọ reason fún yín. Àwọn tí wọ́n lọ ń dó níta, tó bá máa rántí the last dídó tí wọ́n dó wọn, wọn ò ní rí nǹkan tó máa put wọn away, wọn ò ní rí nǹkan tó máa put wọn off, because àwọn tó lọ ń bá ń ta máa ń accept wọn, wọ́n máa ń receive wọn every time, wọ́n máa ń wà ever ready ni. So kí wọ́n tó sọ pé àwọn ń lọ bá èèyàn níta, wọ́n máa rántí the last dídó tí wọ́n jọ dóra wọn. And the last dídó tí wọ́n jọ dóra wọn, obìnrin yẹn ó ṣeré fún, ó fún ní pepper soup, ó open òbò fún yours truly, kò bá struggle, kò ní kó má fọwọ́ kọyàn, kò ní kó má ṣe gbogbo ẹ̀, òbò ẹ̀ tún rùn nicely. Nítorí ẹ̀ ló ṣe máa always go back to that person, because the last dídó tí wọ́n dóra wọn tó rántí, ó wà pleasant, so ó máa go back. The moment tó bá ti rántí tiẹ̀, tó jẹ́ pé the only thing a man can remember of you pé ẹ dóra yín last time, ó ní wípé o struggle pẹ̀lú ẹ, ò jẹ́ kó fọwọ́ kan yan ẹ, o struggle pẹ̀lú ẹ, ò jẹ́ kó lá òbò ẹ, o struggle pẹ̀lú ẹ, ò jẹ́ kó finger ẹ, ó tún dó ẹ tán, ó tún yọ okó nínú òbò ẹ. Bó ṣe gbé okó yẹn sọ́rí sí imú báyìí, ó put ẹ off ni. Tó bá tiẹ̀ rántí pé òun fẹ́ dó ẹ, ara ẹ máa wálẹ̀. Bára ẹ dẹ̀ ṣe ń wálẹ̀ yẹn, ó ń pa okó ẹ against ẹ ni, ó ń pa okó against ẹ. Tó bá wá rántí ẹni tó dó níta last time, tó jẹ́ pé everything he could remember about that woman, òun ni wípé òbò ẹ̀ rùn fresh, òun ni wípé òun fẹ́ mú ọyàn ẹ̀ fúnra rẹ̀ ló gbọ́yàn sóun lẹ́nu, òun ni wípé òun fẹ́ kọwọ́ bọ̀ òbò ẹ̀ fúnra rẹ̀ ló mú finger ẹ̀ tó ní ó yá ibi bá ní kẹ́ kọwọ́ bọ̀. He will always go back to that man, to that woman. Just like tí bí mo ṣe sọ pé ọkùnrin máa ń yọ obìnrin dó. Tí ọkùnrin bá ń yọ obìnrin dó, reason tó ṣe máa ń ká wọn mọ́bẹ̀ ni wípé tó bá ti yọ dó lẹ́ẹ̀kan, dídó yẹn máa ń dùn mọ́ wọn. Tó bá dẹ̀ rántí báyìí wípé obìnrin yẹn wá fún wọn ní chance pé kó wálé ní, ẹ rí pé ọkùnrin mi á tètè ra ticket láti London, á dẹ̀ lọ pàdé òbò ní Nàìjíríà, torí ó mọ̀ ó lè jẹ́ wípé ó máa kúrò láti Èkó, á lọ pàdé òbò ní Kaduna, á sáré parọ́ meeting fún ìyàwó lé. Kí ni reason? Òbò yẹn fẹ́ lọ jídó. Experience tó ní ní last time tó do, ó sì wà ní ọpọlọ ẹ̀. Bí woman yẹn ṣe fún ní chance pé you have to come, kò ní fẹ́ risk ẹ̀, torí pé kò mọ̀gbà tó máa tún rí dó. So opportunity tó wá tó fẹ́ fi lọ dó yẹn, kò ní mind anything láti ná, any irọ́ láti pa fúyàwó láti lọ dó òbò yẹn, torí kò mọ̀gbà tí opportunity yẹn máa tún wá again. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ dọ̀tí, ẹ múra sí, ẹ ń pa okó ọkọ yín. Ẹ kò ń ṣe òbò nìkan lèèyàn fi ń ti ọkọ síta, èèyàn fi ìdọ̀tí ti ọkọ síta. Kò ń ṣe wípé ọkùnrin máa sọ̀rọ̀, okó ẹ̀ ló máa máa sọ̀rọ̀, because kí ọkùnrin tó wá bá ẹ fún okó pé òun fẹ́ dó ẹ, ó ti rántí dídó tẹ́ ẹ jọ dóra yín last time, ó ti rántí nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ tó struggle, tó ṣe wàhálà ni, ó ti rántí ẹ̀ nínú ẹ̀. Tó bá dẹ̀ ti rántí wàhálà tó ṣe, kàkà kí ara ẹ̀ dìde mọ́ ẹ, ara ẹ̀ máa kú fún ẹ ni. Tó bá rántí pé last time tó ń dó ẹ, gbogbo ara òun ló ń rùn, gbogbo inú ilé ló ń rùn, gbogbo òórùn tó ń jáde gan, tó rùn yẹn bá ti stick sí ọpọlọ ẹ̀ báyìí, tó bá rántí òórùn yẹn, Bí ó ṣe lè wù kí ara ẹ le tó, ara ẹ máa wálẹ̀ again ni. Ara nǹkan tí àwọn obìnrin ìta fi ń gba àwọn ọkọ yín nìyẹn, nítorí pé anything tí ọkùnrin bá máa rántí nípa obìnrin ìta, ó máa ń wà sweet ní, sweet memories náà máa ń ní nípa obìnrin ìta. Tó bá máa rántí òbò tí obìnrin ìta rùn, torí àwọn òbò àlè, wọ́n máa ń take care ara wọn, torí wọ́n mọ̀ wípé àwọn láti go extra mile láti gba ọkọ ọmọ yín lọ́wọ́. So gbogbo nǹkan tó jọ ẹ̀yin lójú tí ẹ̀yin ò lè ṣe, gbogbo ẹ̀ ní àlè máa ṣe láti gbé òbò ẹ̀ dé stage tó jẹ́ wípé tí ọkùnrin bá rántí òbò ẹ̀, he will always come back. Ẹ̀yin lẹ́yìn ò kí ẹ̀ kíní tí mo fi wọ̀nyí and everything. Àlè á ti máa lọ wá bó ṣe máa rà á, ó lè lọ wá owó kó ṣiṣẹ́ kó fi rà á. Ẹ̀yin lẹ́yìn ò kí ẹ̀, nítorí ẹ̀ ló fi dàbẹ́ ni wípé kò ń ṣe pé ẹ̀ fọkùnrin lóbòdó. Ẹ lè máa fún ọkùnrin lóbòdó lójú méjèèjì, ṣùgbọ́n kí òbò yín máa wùdó, because a ti wò wípé tóun bá dóbò yín lẹ́ǹkan, stress tó máa ṣe ó, bóyá ìgbà tó ń do yín lọ́wọ́, ó putọ́ sẹ́nu ni, kó dẹ̀ tó kúrò nínú condition yẹn àbí nínú situation pé ó ń putọ́ sẹ́nu yẹn, ó máa take another week kó tó lè kí òórùn yẹn tó kúrò lọ́pọlọ ẹ̀. So he rather not come to you, kò ní wá sọ́dọ̀ ẹ̀, kò tẹ̀ ní bèrè òbò lọ́wọ́ ẹ̀ rárá, torí ó ti mọ̀ wípé tóun bá ti dú ẹ, ó máa putọ́ sẹ́nu fún ọ̀sẹ̀ kan, torí òórùn tó máa jáde ó máa wà nínú ọpọlọ òun. Ara àwọn nǹkan tó ń tì wọ́n síta nìyẹn. Kò ṣe pé bí òfin lóbòdó nìkan ni. Tí o bá rùn, tó bá dú ẹ tán, tó pé ó dú ẹ tán, òórùn ìjọ mi tó bá ti fún fẹ́ dú ẹ, ó máa rántí dídó tẹ dóra yín last time. Á dẹ̀ rántí pé bó ṣe rùn last time, okó ẹ̀ máa wálẹ̀ straight ni. A wá lọ síta tó ibi tó ti lọ dóbò ń ta ńgbà tẹ́ pé àwọn yẹn, gbogbo nǹkan tó bá wọ̀, gbogbo nǹkan tí obìnrin ta tó máa fi gbọ́kọ ẹ ló máa máa wá, gbogbo nǹkan tí obìnrin ta máa fi ṣí ojú ọkọ ẹ sí ara ẹ ló máa máa wá. So gbogbo àwọn nǹkan tá a ṣe fi ń wọ̀nyí, obìnrin ìta, gbogbo nǹkan tó máa fi ṣí ojú ọkọ ẹ tẹ́ pé tọkọ ẹ bá délé sẹ̀, ara ẹ ò ní lélẹ̀, ara ẹ ò ní lè balẹ̀ àfi tó bá do. Nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣe oògùn, kò ń ṣe káyámátá. Mo ti sọ fún yín, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣoògùn, kò ń ṣe káyámátá, but àwọn nǹkan tí ẹ kà kún, àwọn nǹkan tí ẹ kà kún, ẹ wá máa ní tó bá pè mí màá dáhùn. Ó dáhùn lóòótọ́ nígbà tó pè ẹ́, ó ẹ̀mí ọkùnrin yẹn fẹ́, ṣùgbọ́n okó ẹ̀ ò fẹ́. Okó ọkùnrin yẹn kọ ìwọ̀sí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá sọ pé no fọkùnrin, no fọkùnrin, ó máa ń wu ọkùnrin láti padà wá bẹ́ẹ̀, ṣùgbọ́n okó ẹ̀ máa kọ ìwọ̀sí fún. Wàá rí pé ńgbà míì tó bá bá ọkùnrin ṣeré, tí okó ẹ̀ ti le, tó ti dé stage kan, tó bá kù díẹ̀ báyìí kó súnmọ́ ẹ, okó yẹn máa rọ̀, kó sick. Ó máa ẹ̀mí ẹ̀ máa padà sí eré tẹjọ ṣe last time. Okó yẹn dẹ̀ máa wo wàhálà tó fún òun ṣe kó tó di wípé òun tiẹ̀ rí ojú òbú ẹ wọ̀. Ẹ̀mí ẹ̀ máa lọ sí eré tẹ́jọ ṣe last time. Okó ẹ̀ máa rí òórùn tó jẹ́ kí okó orí òun kó kárì síta nínú òbú ẹ. The moment tó bá fi okó yẹn súnmọ́ ẹ, bá bẹ ṣeré, ara ẹ̀ àti ilé tó bá súnmọ́ ẹ báyìí, okó yẹn máa rọ̀ ni. Ọkùnrin yẹn ò ní ìdákọ́lẹ̀. Òórùn òbú ẹ àti gbogbo nǹkan wàhálà tó fi ojú okó yẹn rí, òun ló dá sèrí ẹ̀ padà fún ẹ yẹn. Okó yẹn kọ ìwọ̀sí fún ẹ ni. Bọ̀ kò kí ń rí bẹ́ẹ̀ lára òbò àwọn obìnrin ìta, because àwọn obìnrin ìta, gbogbo nǹkan tí okó wọn máa, okó ọkọ ẹ tó máa fi máa rí òbò wọn tínú ẹ máa máa dùn, òun náà máa máa ṣe. Lára àwọn nǹkan tí wọ́n máa máa ṣe ni wípé àwọn ni wọ́n máa fún ọkọ ẹ ní oríṣiríṣi style. Àwọn ni wọ́n máa fọ òbò wọn tó máa dá ṣáká. Wọ́n á tún kí ọwọ́ sínú òbò wọn ní ojú ọkọ ẹ, wọ́n á fi run mú, wọ́n á fi run okó ọkọ ẹ, wọ́n á fi run ọkọ ẹ ipe kó wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ṣé ó rùn? Kí ni òórùn tó gbọ́ ń bẹ̀? Tọkọ bá dáhùn pé, "Ah, you smell nice, you smell nice," tọkùnrin sọ lásán, ó ti wà recorded sínú cerebral, sínú brain ẹ̀. Àlè akọwọ́ bòbò níwájú ọkọ, á dẹ̀ fi níwájú ọkọ ilé tiẹ̀, á fi run ọkọ ẹ̀ nímú. Tí ọkọ bá ti sọ, "Ah, you smell nice" yẹn, ó ti wà recorded nínú ọpọlọ ọkùnrin yẹn. Any moment tí ọpọlọ ọkùnrin yẹn bá ronú "you smell nice", ọkọ ẹ̀ máa máa fà sí òbò àlè yẹn ni. Ọkọ ẹ̀ máa máa fà sí òbò àlè yẹn ni. But tó bá jẹ́ wípé tí ọkọ tiẹ̀ bá dó ìwọ, tí o bá fi ìka, tí okó bá wọnú ẹ̀, inú òbò yẹn, tí ọkùnrin yẹn gbé okó yẹn jáde, tí òórùn yẹn lọ sínú ọpọlọ yẹn, bẹ́ẹ̀ ni òórùn yẹn ṣe máa sọ fún ọpọlọ ọkùnrin àti okó yẹn wípé, "Ah, òbò yìí ṣe wá rùn terribly báyìí?" Ó ti wà registered. Anytime tó bá fẹ́ wá sí ọ̀dọ̀ ìwọ tó jẹ́ ìyàwó lé, Òbó wà, òbó rùn terribly ni signal yẹn máa máa send láti inú brain ẹ̀ sí inú okó ẹ̀. Hello, Yomi.
Hello?
Yomi, mo wà live, máa pè é tí n bá ṣe tán. Mo rí pé òun pè mí, òun
Okay.
Anytime tí kíní yẹn bá ti lọ, tí ọkọ ẹ yọ okó báyìí, tí òórùn yẹn jáde, òórùn yẹn máa lọ sínú ọpọlọ ẹ̀ straight ní. Gbogbo nǹkan ara wa, ọpọlọ, brain ló ń control ẹ̀. Tó bá dẹ̀ ti lọ sínú ọpọlọ ẹ̀ pé yé, òbò ìyàwó mi ló rùn báyìí, ó ti stick sínú ọpọlọ yẹn. Any moment tó bá fẹ́ wá bá ẹ, kíní yẹn máa ṣí nínú ọpọlọ ẹ̀ ní pé last time tí mo tó máa dó òbò yìí, ó máa rùn. Okó yẹn máa lọlẹ̀ ni, kò ní ṣiṣẹ́. Ṣe orí pé kò ń ṣèdákọ́lẹ̀, òbò ẹ ló pa okó, òbò ẹ ní ò jẹ́ kí okó dó ẹ. Ṣe orí pé kò ń ṣèdákọ́lẹ̀? But alè tó bá ti lọ báyìí, tó ti mú òbò, tó ṣí òbò lẹ̀, tó rùn dáadáa, ọkùnrin, brain yẹn máa sọ pé, "Ah, òrí bóbò yẹn ṣe rùn, tó ṣe rùn nicely. Ah, òbò yìí." Ọkùnrin yẹn á tún mú ọwọ́, á tún fi gbà. Ṣorí kí ọkùnrin yẹn má sí ní ọ̀dọ̀ àlè yẹn, kí òbò wù ú dó, tó bá dé iwájú ẹ, ọpọlọ ọkùnrin yẹn á máa sọ fún ẹ, á máa sọ fún ọkọ ẹ wípé òbò ẹ rùn. Á máa sọ fún ọkọ ẹ wípé kí ni brain yẹn á máa sọ fún ọkọ ẹ wípé rántí, á máa sọ fún ọkọ yẹn pé rántí pé odóbò yìí níjọ́ kan ó rùn. Á dẹ̀ wá gbé òbò tó òbò àlè tó smell nice yẹn, á dẹ̀ gbé wá, á gbé ìrántí yẹn wá sí ọpọlọ ọkùnrin. Ọkùnrin á dẹ̀ mú kọ́kọ́rọ́, á dẹ̀ ṣílẹ̀kùn, á dẹ̀ jáde, á dẹ̀ lọ bú ẹni tí òbò ẹ̀ rùn smell, tó smell well. So nǹkan tí rírùn òórùn ń ṣe nínú ilé, tí ọkùnrin bá ń sọ fún ẹ pé òun ò fẹ́, wípé smell yóò wà pleasant, ọkùnrin kọ́ ló ń sọ, ọpọlọ ẹ̀ ló ń sọ. Tí ọpọlọ ẹ̀ bá dẹ̀ ti wà registered, tó bá ti wà registered sínú ọpọlọ ẹ̀ pé òbò múlíká rùn, anytime tí okó Àkànní bá le, tó bá fẹ́ lọ gbá múlíká, mo ń sọ fún ẹ wípé ọpọlọ yẹn máa sọ fún Àkànní, á dẹ̀ send signal lọ sínú okó Àkànní wípé òbò múlíká ó máa always rùn ni, má bother ara ẹ̀. Ó ti push ẹ̀ síta. Àwa máa àwa after tó bá wá sọ yẹn tán, àwa máa sọ fún Àkànní wípé, ṣé o rántí òbò Yẹ́misí tó dó last? Ṣé o rántí bó ṣe smell nice? Ṣé o rántí bí òbò Yẹ́misí ṣe smell nice? Á dẹ̀ ọpọlọ yẹn á dẹ̀ máa sọ fún Àkànní láti ti lọ sọ́dọ̀ Yẹ́misí. So bó ṣe máa rí nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ yìí máa ní, "À, mo wà nínú ilé fóṣù 3, ọkùnrin ò ní, ọkùnrin ò fọwọ́ kàn mí." Kò sí tí ọkùnrin ò bá fọwọ́ kàn ẹ́ lóṣù 3, there must be something. Ìsídà kó jẹ́ wípé o ti stress ẹ̀ nígbà tó fẹ́ fọwọ́ kàn ẹ́ àbí tó fẹ́ pè ẹ́, o ti stress ẹ̀, ó fún ní condition níbi tó máa fọwọ́ kàn lára ẹ̀ tẹ́ bá fẹ́ dóra yín. Ó dẹ̀ ti wà registered sínú ọpọlọ ẹ̀ àti inú okó ẹ̀, so kò jẹ́ kókó ẹ̀ lè sí ẹ mọ́. Ìsídà kó jẹ́ wípé o ti òbú ẹ̀ ti rùn, ó ti irritate ẹ̀, ó ti irritate okó ẹ̀, kò jẹ́ kó ṣiṣẹ́ sí ẹ mọ́. Kò sí ọkùnrin tó máa wà pẹ̀lú ẹ̀ ní oṣù 3 láì sick, láì ṣàárẹ̀, tó máa sọ wípé òun ẹ ẹ ara òun ò le. You have a problem. There must be problem tí ẹ̀yin ò kà kún. Àwọn nǹkan kéékèèké tẹ̀yin ò kà kún, bíi wo ó rẹ̀ mí lásán, pé o sọ fọ́kùnrin pé ó rẹ̀ mí lásán, ó lọ, ó ṣe a lot nínú ọpọlọ ẹ̀, because múlíká tó lọ ń bá níta, tó bá tiẹ̀ rẹ̀, ó ní bó ṣe máa ṣe stylishly tó jẹ́ wípé okó kò ní upset okó, kò ní upset brain ọkọ ẹ débi wí, kò ní upset brain àlè ẹ débi pé ó máa send ẹ wrong signal sí okó. Ó ní bó ṣe máa sọ, bọ̀ bẹ́yìn ṣe máa sọ gbà ó pé ó rẹ̀ mí jọ mí ní pé tó bá fẹ́ kú, kó kú dànù, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí nìyẹn. Then okó yẹn wá máa wù ẹ́ pé you are very wicked, o ò tiẹ̀ care about òun. Nínú ọpọlọ ló máa sọ fọkùnrin yẹn o pé o wicked o. Bí nǹkan tí ọpọlọ yẹn dẹ̀ ń rò, signal yẹn ń lọ sí okó abẹ́ ọkùnrin yẹn. Bó ṣe ń ro pé o wicked yẹn, bẹ́ẹ̀ ni ó ń send signal, wrong signal ló ń send sí okó. Gbogbo a lè sọ̀rọ̀ yẹn tán lẹ́nìí. Ẹ jẹ́ kí n cut by torí àwọn ọmọ yẹn ti ń pè mí, wọ́n ti ń pè mí. Even the matchmaking, a lè ṣe tán lẹ́nìí. Tó bá di ọ̀la, máa ṣe matchmaking, máa parí ọ̀rọ̀ yìí. Tó bá wá di Saturday, mo fẹ́ kẹ́ rí ìkànnì yìí wípé àwa lẹ́ẹ̀ni a lè máa sọ̀rọ̀ okó, sọ̀rọ̀ òbò lóòótọ́, but then ẹ má fi ṣeré. Mi ò sọ ọ̀rọ̀ okó ṣeré, sọ̀rọ̀ òbò ṣeré, no. Àwa lẹ́ẹ̀ni, ẹ mú dání kẹ́ lò ó dáadáa, torí ẹ mo wà lẹ́ni, mo lè má sí mọ́ lọ́la, but rèsé tí mo ti filẹ̀ Ní parun, ẹ mú dání. Mi ò kò ṣe pé bóyá a fi ń ṣeré. Tó bá díjọ́ Saturday, a máa wá ṣe show, calling show, interactive section, níbi tí àwọn obìnrin wọ́n ti máa sọ style dídó tí àwọn like. Majority obìnrin, style tí wọ́n bá choose táwọn like pé bó ṣe yẹ kó máa dó wọn, òun ni kí ẹ̀yin ọkùnrin mú dání pé irú dídó yìí o. Á dé máa béèrè lọ́wọ́ àwọn obìnrin yẹn, báyìí lẹ ṣe like máa irú oko o, style oko wo lẹ gbádùn jù? Tó bá wá sọ, kí ni reason tẹ ṣe gbádùn ẹ̀? Ṣé ẹ ní dọ? Ṣé ẹ ní dọ? Kí ni reason tẹ ṣe gbádùn ẹ̀? So style tó bá ti pọ̀ jù, káwọn ọkùnrin mú dání wípé àwọn style táwọn obìnrin like ní tí wọ́n ń dó. Then ẹ̀yin ọkùnrin náà, ẹ máa sọ style tí mo like kí wọ́n máa kí máa bí mo ṣe like máa dó obìnrin leléyìí o, ṣùgbọ́n ìyàwó ilé mi ò kí ń fún mi ní style yẹn, but tí n bá lọ dó obìnrin níta, wọ́n máa ń ṣe style fún mi, mo dẹ̀ gbádùn ẹ̀. Kí ni reason tẹ́ fi gbádùn ẹ̀? Gbogbo ẹ̀ la máa jọ sọ níjọ́ Saturday, so that ká má ọ̀pọ̀lọpọ̀ ló ń dóòbò nínú ilé, wọ́n kàn ń do nído mo fẹ́ fulfill responsibility mi. Ibi tí wọ́n ti ń gbádùn òbò gangan, ìta ni. Òbò inú ilé, wọ́n ń do kí àṣírí wọn má bàa tú, because tó yóò bá dó òyàwó ẹ̀ nínú ilé for some time, ó lè máa suspect pé ó ti lálẹ́ ń ta bẹ́ẹ̀. Kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń dóbò inú ilé láti protect ara ẹ̀ wípé kíyàwó ẹ̀ má mọ̀ pé ó ń dó àlè ń ta. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ibi tí ìgbádùn ẹ̀ wà gangan, ibi tó ti ń gbádùn òbò gidi, ìta ni. Tó jẹ́ wípé tí ìyàwó ilé bá sick, tó bá ní headache, no, tó bá sick, tó ní typhoid, tó ní kó dúró tì í, tó bá dúró, tó bá gbọ́ phone call lásán pé àlè ìta ní headache, ó máa sá kúrò, máa lọ bá àlè, nítorí àlè ìta yẹn gan ni ẹ̀mí ẹ̀ tí ò fẹ́ kó kú yẹn gan ni ò fẹ́ kí nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ tí ìyàwó ilé bá lọ, kò sí ìtò kan, torí wípé ibi tó ti ń gbádùn òbò gidi, ìta ni. Ó kàn ń ṣe tinúlé pé kọ́ má ní mi ò ṣe ni. Àìmọye ọkùnrin, obìnrin náà tó jẹ́ pé ibi tó ti ń gbádùn okó jù, ìta ni. Ó kàn ń ṣe tinúlé kọ́kọ́ má ní àmọ́dẹ̀ ní kò ń dú ẹ ọdẹ lóògbà. Ó ní láti jẹ́ pé o ti lójú. So a máa jọ sọ níjọ́ Saturday, dídò wo ló fẹ́? Dídò wo lọkùnrin fẹ́? Dídò wo lobìnrin fẹ́? Báwo la ṣe ń dóra wa? Èyí tó bá ti ká, èyí tí obìnrin bá ti pọ̀ jù, dídò style, bóyá doggy style ni o, bóyá spoon style ni o, bóyá dóra yẹn lórí table ni, èyí tó bá ti tí obìnrin bá ti pọ̀ jù, òun la máa fi mọ̀ wípé yes, this is nǹkan táwọn obìnrin wá fẹ́. Èyí tí ọkùnrin wípé ìwọ obìnrin tó ọkùnrin tó bá dó obìnrin ẹ báyìí o, ó ṣeé ṣe tó bá dó báyìí o, kó lọ o, kó máa lọ máa dó kóńtà o. Then ìwọ ọkùnrin náà, báwo ni àwọn dídó wo, kí ni style dídó? Ṣé ẹ like máa mú dídání tẹ bá ń dó wọn ni, àbí ọyàn ló fẹ́ mú dání kó tó fi dóbò? Gbogbo ẹ̀ la máa sọ tó bá dijọ́ Saturday. But lọ́la a máa ṣe matchmaking. Ẹ jẹ́ kí n ti máa fi ìsìn ṣe àlọ́. Ẹ má bínú, ẹ wò ó. Come, come, just come.
No.
Come, just come and say hello. Just say hello. Ẹ má bínú, that's my son. À ń jáde, so màá rí yín ní ọ̀la lágbára Ọlọ́run. Say hello to them. Come, come. It's 20 today. That's my baby. Èmi ni olórí, olórí, first olórí ẹ̀. So màá rí yín ní ọ̀la lágbára Ọlọ́run. Bye for now. Thank you.